Sorry, Baba.
Well done, sir.
No challenge at all.
So with the characters, who would you say was the wittiest person right now?
Well, I can't tell. You know, probably when you watch. Thank you very much for the
Ẹ̀gbọ́n burúkú ni ẹ. Torí mo kàn ń wẹ̀ ṣó bó ṣe nífẹ̀ẹ́ mi látijọ́ ẹ̀ mo rí ẹ̀ náà. Wọ́n sọ fún mi tó ń ṣe.
Ilé máa ti wó, ọjà máa ti sùn. Ilé máa ti wó, ọjà máa ti sùn.
Ogun State láyò. Áfíríkà. Ọ̀blẹ́lẹ́ of Lagos. Bàbá ẹ̀, bàbá ẹ̀, bàbá Èkó.
Thanks for watching Gboah TV. Remember to subscribe to our channel for more awesome videos. As we regularly release new content, we reward our top commenters every month. Thank you.